A ti fi ààrẹ yẹn tuntun lé orí àlééfà báyìí. Ṣùgbọ́n láti oṣù mélòó sẹ́yìn àbí ọdún tó kọjá ní onírúurú ìsọtẹ́lẹ̀ tí ń jáde lórí àwọn tí wọ́n ń sá eré ìje fún àti di ààrẹ. Onírúurú ọ̀rọ̀ ti jáde sí wọn. Èyí tí wọ́n ní yóò débẹ̀, èyí tí wọ́n ní kò ní débẹ̀, èyí tí wọ́n ní yóò débẹ̀. Onírúurú ìránṣẹ́ Ọlọ́run, onírúurú àwọn ohun èlò Ọlọ́run ni wọ́n ń jáde tí wọ́n ń bẹ̀rẹ̀ sí ń sọ pé eléyìí ni yóò wọlé, eléyìí ò ní débẹ̀, eléyìí ni á débẹ̀, eléyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo wá ń wò ó reaction àwọn èèyàn tí mo rí pé inú àwọn èèyàn ò dùn sí àwọn nǹkan tí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan sọ nípa ìsọtẹ́lẹ̀ wọn. Wọ́n ní ẹni báyìí báyìí ṣáà ni ó wọlé, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Sí gbogbo ẹni tó pera rẹ̀ ní olùṣọ́ àgùntàn ni, wòlíì ni, àpọ́sù ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú iṣẹ́ Olúwa. Ẹ jọ̀ọ́, a nídìí kíyèsára, a nídìí ìṣọ́ra, a nídìí ọgbọ́n Ọlọ́run, a nídìí òye Ọlọ́run. Ohun tí mo rí nínú ọ̀rọ̀ yìí ni wípé kì í ṣe gbogbo ohun tí ẹ̀mí. Lóòótọ́ Olúwa lè farahàn èèyàn, Olúwa lè fi ràn èèyàn, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo tí ẹ̀mí là ń sọ fún gbogbo ènìyàn. Nítorí kì í ṣe gbogbo èèyàn ní ẹni ẹ̀mí. Bíbélì sọ pé kì í ṣáà ṣe gbogbo ènìyàn ló lágbàgbọ́, kì í ṣe gbogbo èèyàn ló gbàgbọ́ tá a fi mú àwọn ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ míì tá ó sọ sí gbangba, tá ó sọ sí Facebook, tá ó sọ sí social media tí gbogbo èèyàn á fi gbọ́. Gbogbo ohun tí ẹ̀mí kọ́ là ń sọ síta. Bíbélì sọ pé ẹ má ṣe fi ohun mímọ́ fún ajá bí búrẹ́dì fún ẹlẹ́dẹ̀. So nítorí náà ó ní ohun tá à ń sọ níta, ó ní ohun tí a kì í sọ níta. Tí ẹ bá wo Jésù Kristi nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, tó bá ń bá àwọn èèyàn ní gbangba, in the public, tó bá ń bá wọn sọ̀rọ̀, á máa sọ̀rọ̀ fún wọn lówelówe. Ṣùgbọ́n tó bá wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, á máa sọ̀rọ̀ fún wọn ní èdè tí wọ́n ó mọ̀ tí yóò fi yé wọn. Nígbà míì tí ó bá tẹ̀ jẹ́ wípé Olúwa fi ìran hàn yàn àbí ènìyàn ní ìsọtẹ́lẹ̀ fún orílẹ̀-èdè, àwọn nǹkan míì wà tí a lè sọ ní èdè tí yóò fi yé wọn bí kò ṣe ká sọ lówelówe. Ìyẹn á mú ààbò wá fún ẹni tó ń sọ. Ìyẹn á mú ògo wá fún orúkọ Olúwa. Ṣùgbọ́n pẹ̀lú ohun tí mo wá ń gbọ́ táwọn èèyàn ń sọ báyìí pé àwọn tó sọ báyìí báyìí tán lÓlúwa sọ báyìí báyìí, kò mà rí bẹ́ẹ̀. Kò mà rí bẹ́ẹ̀. Ọ̀nà fún àwọn tí ó fẹ́ máa sọ inú Ọlọ́run àbí sọtẹ́lẹ̀ tó ní Olúwa fún ọ ní ìsọtẹ́lẹ̀, òun ni yìí o. Àkọ́kọ́ ni wípé a gbọ́dọ̀ rẹ ara wa sílẹ̀. Mo rí wípé ó ṣeé ṣe pé kí Olúwa fìran hàn èèyàn. Àwọn pitfalls bí àwọn olóyìnbó ṣe ń pè é ni mo fẹ́ mú jáde yìí. Ó ṣeé ṣe pé kí Olúwa kó farahàn ènìyàn. Ó ṣeé ṣe pé kí Olúwa kó bá ènìyàn sọ̀rọ̀. Ó ṣeé ṣe pé kéèyàn kó lálàá. Ṣùgbọ́n Ìkíyèsára tú ó tú a ní láti ní, a nílò ìkíyèsára. A nílò ìkíyèsára. Tí èèyàn ò bá ti rí ara rẹ̀ sílẹ̀, ohun tó máa ń tẹ̀lé ni ìgbéraga. A máa fẹ́ ṣe nǹkan láti fi ara wa hàn, to show off. Spiritual pride á wọlé. Spiritual pride yìí ló sì máa mú kí ènìyàn kó ṣìṣe, kéèyàn kó ṣìṣe, kéèyàn kó ṣìṣe, téèyàn á sì ṣìṣe. In order not to ṣìṣe, ká má dẹ̀ ṣìṣe, òun la gbọ́dọ̀ rẹ ara wa sílẹ̀. Ohun àkọ́kọ́ fún gbogbo ènìyàn tí Ọlọ́run ń lò, ẹ jọ̀ọ́, a ní láti rẹ ara wa sílẹ̀. A ní láti rẹ ara wa sílẹ̀ pátápátá. Bíbélì sọ pé Ọlọ́run ó kọjú ìjà sí agbéraga. Agbéraga ó ń wò ó láti òkè réré. Ṣùgbọ́n ẹni tó bá rẹ ara rẹ̀ sílẹ̀ lọ́lọ́run fún ní oore ọ̀fẹ́. Nítorí náà, a gbọ́dọ̀ rẹ ara wa sílẹ̀ láti rí wípé kí Ọlọ́run kó lò wá bí ó ti ṣe fẹ́ lò wá, kí a má ṣe jẹ́ agbéraga. A gbọ́dọ̀ rẹ ara wa sílẹ̀ kí Ọlọ́run lò wá bí ó ṣe fẹ́ lò wá, kí a má ṣe jẹ́ agbéraga. Spiritual pride ó ń lead sí ọ̀pọ̀lọpọ̀ àwọn problem tí à ń rí lónìí, débi tẹ́ pé ohun tí a sọ pé Olúwa sọ kò wá dàbí ó tún rí bẹ́ẹ̀. Kí ló lè fà á? So a gbọ́dọ̀ wà too hasty láti sọ pé a fẹ́ fi ara wa hàn, nítorí nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà mìíràn rèé. Àwọn nǹkan míì tá a receive, nítorí a wà hasty, a fẹ́ kí a rí wa ká mọ̀ wá, ibi tí ara ta gbọ́dọ̀ discipline ara yìí rèé. Ta ó dúró lórí ìtara òdì. Ìtara òdì ni mo pè é. Ohun tó tún lè fà á tí a lè máa sọ wípé Olúwa wí tí ó máa dàbí pé Olúwa ò wí. Ìsọtẹ́lẹ̀ jáde kò wá sí ìmúṣẹ. A ríran ará àlá kan tá a sọ tí kò wá sí ìmúṣẹ. Ohun tí a tún gbọdọ̀ máa kíyèsí ara fún, òun ni ìtara òdì. Ṣé rí, ìgbà míì wà tẹ́ pé tí ènìyàn lè receive, èèyàn lè lálàá kan tí ènìyàn ò bá farabalẹ̀ nítorí ìtara òdì tènìyàn ní, ìtara ṣùgbọ́n ìtara òdì lọ́nà òdì. Èèyàn lè sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò yẹ kó sọ. Èèyàn lè wí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò yẹ kó wí, tí yóò sì fi sínú ìṣòro, tí yóò fi sí problem, nítorí nǹkan tó yẹ kó sọ lákòókò yẹn kì í ṣe nǹkan tó yẹ kó sọ. Ibi tó yẹ kó ti sọ, òun kọ́ ló sọ. Ibi tí kò yẹ kó lọ sọ, bóyá bẹ́ẹ̀ ló lọ sọ. So nítorí náà, a gbọ́dọ̀ ṣọ́ra, a sì gbọ́dọ̀ kíyèsára fún ìtara òdì. Èèyàn receive nǹkan yálà láti nínú àlá ni, àbí Olúwa fi ìran hàn èèyàn ni, àbí ìsọtẹ́lẹ̀ ló ti wá ni. A gbọ́dọ̀ farabalẹ̀, ká má tètè jump out, ká tètè bẹ́ jáde nítorí ìtara òdì. Nítorí ìtara òdì èyí tí ènìyàn lè ní lórí ọ̀rọ̀ yẹn àbí ìran yẹn. Kí ìran àbí àlá yẹn kó lè yé ni fínífíní, kéèyàn lè mọ àkókò èyí tó yẹ kéèyàn kó sọ, kéèyàn mọ àkókò tó yẹ kí ènìyàn kó má sọ, èèyàn á nídìí ìfarabalẹ̀. Ṣùgbọ́n tí kò bá ti sí ìfarabalẹ̀, èèyàn á ní ìtara òdì débi téèyàn á lọ sọ nǹkan tí kò yẹ kó sọ tó máa mú ìṣòro àbí ewu wá.